Celebrate my love, my wife, my gold. From my heart to you, from my studio, I cook this song for you. Arẹwà tó lẹ́wà tó níwà. Epo pupa, bèbí mi wúrà ẹwà. Just like the gold in the midst of all the precious stones. Aya mi, ó dára jù lóbìnrin. Arẹwà tó lẹ́wà tó níwà. Epo pupa, bèbí mi wúrà ẹwà. Just like the gold in the midst of all the precious stones. Aya mi, ó dára jù lóbìnrin. You sweet like champagne and the red, red wine.
Yeah.
Praise to God, I celebrate life with peace and right.
Yo. Ẹ má jò yà yín lẹ́nu kórí ọwọ́ wo mo bá wọlé lónìí. Ẹ̀bà mẹ́ma lè tẹ̀, àmàlà mélèrò. Ṣùgbọ́n mo lè kọ́ orin pọ̀, mo lè tó àwọn ọ̀rọ̀ pọ̀ tó máa make sense. Ẹ̀ ta ló kọrin yìí? Ẹ má jò yà yín lẹ́nu. Bámbám Bígálò, àwọn bàbá ló ń ta ló kọ́. Bámbám Bígálò. Ee, Báńkì Agúnbíadé ló jẹ́ bẹ́ẹ̀. Àmàlà mẹ́ma lè tẹ̀, ẹ̀bà mẹ́ma lérò ó ní. Ṣùgbọ́n mo lè put together ọ̀pọ̀lọpọ̀ orin. Adétiléwá Tóyìn Ìṣómádé, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ọlárẹ̀wájú Ọlágbèmí, mo ráyìn náà o, ẹ kú àbọ̀. Olórí Ayọ̀bá, wọ́n ní hello, good afternoon sir, good afternoon to you sir. Orí yín bẹ́ẹ̀ ṣe wọlé. Ẹyin, ẹ kú àbọ̀ sórí ètò wa o, ètò yín, ètò Ṣọ́wọ́yá rèé o, olódàtẹ́gùn láàmú láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo létò ní ó máa ṣá poríporí, ó máa ṣá parapara. Tẹ́ ẹ̀ bá nígbàgbé, Sátidé tá a fẹ́ mú yín lọ́jọ́ birthday baba ló ń ta ẹyin. Sátọ̀dé tá a fẹ́ mú yín ni baba ló ń ta ṣe birthday. Baltimore gbàlejò, àwọn èèyàn ti ń gbórí wọlé láti Nàìjíríà, àwọn tí UK ti ń wọlé o, àwọn ti Canada, gbogbo wọn mo ti ń rí wọn ti ń wọlé. Ọmọlára Elúdóyin, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò choir mistress wa nù. Ó máa ṣá poríporí. Orin bàbà rèé, Bàbá Bígálò. Ibi tó bá fi aya mi sí, ẹ máa fọkọ mi sí. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ mọ̀ fọkọ yín gbádùn ẹ̀yin. Kò lẹ́yìn tẹ́ ẹ bá jóbìnrin, ẹ máa sọ pé ọkọ mi, ọkọ mi. Ó lóun lè torí obìnrin rìn ágége, ó ń tọ́jú ẹ̀. Cecilia Adéṣẹwà Adébísí, Cecilia Adéṣẹwà Adébísí, ẹ kú àbọ̀ sórí ètò. Cecilia Adéṣẹwà Adébísí Ṣẹwà, ọmọlára Elúdóyin, mo kí yín o. Lékè lẹ́bàtẹ́. Cecilia Adéṣẹwà Adébísí, wọ́n ní good day sir, ẹ kú ètò. Ẹ wo ètò lètò ń jẹ́ Ṣọwọ́nyá lẹ́tò, ètò ní Ṣọwọ́nyá. Ẹjọ́ mọ̀ yìí lọ, let's go.
Aláṣẹ Èṣù Delicious nílùú London. Ọkọ̀ Fọláṣadé èèyàn mi. Bàbá Túnjí Sami Romani, ọmọ wọn ní Ìjẹ̀ṣà. Ṣé bí wọn lọ máa ké mìrìnmìrìn bí erin lóko? Ṣé bí wọn lọ sọ pé gómìnà bá fojú tó lóru wá dé?
Obìnrin wọlé rè bọ̀ òwe. Bàbá Túnjẹ́ èèyàn mi ní ìmọ̀lẹ́ Sunday ní àlùkò. Sunday àlùkò tó jẹ́ ẹ̀yẹ ọkọ̀ táyé lórí.
Ẹ́.
Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ayé lórí lórí kí gbogbo. Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Sunday ẹ̀yẹ ìkọ̀lé sálilé.
Lékè Levite lẹ́ ń gbọ́ yẹn. Lékè Levite kan náà.
Tó bẹ lójú yẹn.
Ọmọ bàbá ẹ̀sán òré.
Bá mi sọ pé akọ́ni kan dá ọ̀dàlẹ̀ owó ẹ̀rí ẹ̀dá.
Ọ̀dàlẹ̀ òun ẹ bá rí ẹ̀dà tẹ́ ẹ bá dọmọlanke á lọ fi kẹ́rù ní ibo ní Walmart.
Ẹ bá jọmọ láńké, àwọn fi lọ kẹrù ní kẹsàn-án.
Ẹ ẹ.
Ẹ bá jọmọ láńké, àwọn fi lọ kẹrù ní àṣà. Tukùmọ̀. Òbí náà wáyé mọ́ bá rò ní olówó orí fẹ́tẹ̀.
Mo lórí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà. Lọ́tún lọ́tún ni, lọ́tún lọ́tún la máa ń fètò Ṣọ́wọ́yá yọ. Ẹ wo láago 4 òní, ẹ pàdé bàbá wa ẹ̀rù jẹ̀jẹ̀ lórí ọ̀rọ̀ ìmísí, special dedication, special birthday present fún bàbá ló ń tànù yẹn. Láago 4 lónìí, bàbá ẹ̀rù jẹ̀jẹ̀ ń bọ̀ lórí ètò. Wọ́n máa ṣe special program fún bàbá ló ń ta. Bàbá ló ń ta tó yẹ pàtí ń jọ Sátidé. Ẹ̀yin tẹ̀ ṣẹ̀ ń gbọ́, àyè wà o, àríṣà àyè lẹ̀ fún gbogbo yín. Ẹ̀yin tẹ̀ bá fẹ́ ra ticket, lọ ra ticket. Ẹ̀yin tẹ̀ fẹ́ gbòtẹ́ẹ̀lì, ẹ lọ gbòtẹ́ẹ̀. Ọjọ́ Sátidé òní ni Bọ́tímọ̀ ń gbàlejò. Cecilia Adéṣẹwà Adébísí, wọ́n ní, "I do enjoy your program. May the good Lord will always strengthen you, sir. Amen." Mo ṣàmì ẹ̀. Ọ̀rọ̀ jáde, àṣẹ́gbọ̀kadà tàlé lẹ́yìn. Cecilia, ẹ ṣeun. Mo ní ẹ pàdé bàbá wa ẹ̀rù jẹ̀jẹ̀ láago 4 lónìí o, lórí ètò wa Wákàtí Ìmísí, special one tọ́mọ̀ ṣe fún bàbá ló ń tánu ọjọ́ bí ẹ̀. Yẹ́sìkẹ́ yẹ́sìkẹ́, ẹ má jealous o, ẹ má jealous o.
Ẹ bá mi kí Sake, olówó orí kó sèyìn òtẹ̀ ní Sake. Ìgbà lórí ìlú Sake.
Bàjọ́ gbèlú lọ.
Onítẹ̀mí ò Sake.
Pẹ́ńpẹ́ń. Elérèrè pẹ́ńpẹ́ń.
Ìgbà gbájọ́ lórí ìlú Sake. Onítẹ̀mí ò Sake.
Ó yá ní fífi ẹ̀. Pẹ́ńpẹ́ń. Dérídérídérídé.
Torí abẹ́mi mọ́sílì, èèyàn bọ́bí èèyàn dòdò. Ẹ bá mi kí kókó yóò jọba.
Ta ìjọba kọ́ yóò jọba.
Ẹ̀kí gbẹ́jídé. Túndé mi glọ́sà mi.
Ó ṣá poríporí.
Ẹ bá mi káwé ṣe tèmi látàrí.
Ìjíwọlé Olútóyìn Clara.
Awọ ẹ̀sùn yìí.
Ìjíwọlé Olútóyìn Clara, ẹ kú àbọ̀ sórí ètò wa o.
Ẹ̀kí Ṣọlá.
Mo ní lónìí ó máa latán bọ́gí. Lónìí ó máa fa látà dání. Àní lónìí ó máa wọ miniskirt. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lónìí ó máa ṣá pérépérá, ó máa ṣá pórópóró, ó máa ṣá proper, ó máa ta sánsán, ó máa deep gan. Yes, lórí ètò wa lónìí, mo ló máa ṣe kí ni, ó máa kọjá àbìkí ápù. Ẹ pàdé wa tó wá ní aago 4 o pẹ̀lú bàbá wa ẹ̀rù jẹjẹ, birthday special tọ́mọ̀ ìdí bàbá ló ń ta lónìí lórí Wákàtí Ìmísí.
Nílò nílùú London. Ṣéga. Ojú Ọlárẹ̀wájú. Ọlárẹ̀wájú òjò aṣọ. Ṣàṣà ń délé.
Ta ló ta ò tọrọ ẹ̀bùn wọ̀ lọ́wọ́ wọn o.
Ṣàṣà ń délé.
Àní
Bí wọn lójú ẹrú.
Bàbá ló ta ò ní wo bẹ̀.
Ṣàṣà ń délé.
Bí wọ́n ní wọ̀fà ọgbọ̀n. Bàbá ló ta lọ́dọ̀ ìyá àwọn o.
Ṣàṣà ń délé. Kí ni lò?
Ẹnu wọn lè bà, ẹnu wọn lè ṣe. Lékè lẹ́bàá tìrẹ. Ẹ wo, mo ló máa kọjá àbìkíáfù. Níjọ́ Sátidé òní, Gbogbo olórin Baltimore, gbogbo olórin Maryland, wọ́n ń bọ̀ níbi ìnáwó baba ló ń sá ẹyin ẹyin. Ọ̀rẹ́ mi Délé Thomas láti Houston, Texas, ó ń bọ̀, ó ń bọ̀. Abíọ́nà làwọn àbùsáyọ̀, borí yín o, ẹ̀kú àbọ̀. Abíọ́nà làwọn àbùsáyọ̀, ẹ́ ṣé mẹ́ta ni àbí méje? Kò pọ̀ bùtáyà o. Tó bá dijọ́ Sátọ̀dé, a máa bọ́ bùtáyà, a máa bọ́ bùtáyà. Mo rí i pé ẹ̀yin ẹ̀jọ́ irin lọ ó tó di pọ́pọ̀ jù. Ẹ̀jẹ̀ dọ́dọ̀ àwọn onígbàwọ́ ètò wa. Fáyà fáyà gẹ́gẹ́ gẹ́gẹ́, ó forí ejò ọmú. Gẹ́gẹ́ ẹ o gẹ́gẹ́, ó yá sọ pé bínúbínú kò máa bínú. Ẹ mọ̀ jẹ́ bínú mọ́. Àní ẹ mọ̀ jẹ́ pẹ̀gàn mọ́sẹ́. Yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́. Wọ́n wí pé ewúrẹ́ bínú, ó fẹsẹ̀ halẹ̀. Ijó ẹkùn ló ẹ̀ ṣe. Ewúrẹ́ bínú, ó fẹsẹ̀ halẹ̀. Lékè bọ̀bọ̀. Ijó ẹkùn ló ẹ̀ ṣe. Ìtàkùn tó ní kéèrè máa lọ. Ó yá wí pé rárá, ẹ má padà bá wé tòlótòló, ẹ má fẹ́ni tó kú wẹ́ni tó sùn. Ẹ má padà bá wé tòlótòló, ẹ má fẹ́ni tó kú wẹ́ni tó sùn. Bàbá ló ká ló sọ pé orí ọ̀tá ti bàjẹ́, orí ọ̀tá ti dàrú, orí ọ̀tá ti fàyà, orí ọ̀tá ti dàwó. Ó yá wípé lápálápá ti di bèbè, lápálápá ti di wò ó lékè òníkà lẹ́yìn ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀ lórí ẹ̀ padà. Ẹ jẹ́ dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa ó jẹ ayin ayin ayin. Ó tó bọ̀.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o.
Bàbá
Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé.
Wọ́n ń bọ̀ lẹ́bi
wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola.
Bàbá ló ń ta
Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV.
Àní ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola.
Lólòlò.
Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at this pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ó.
Ajaja kìkì àtó bàbá wọ́n pẹ̀ nìkan ní bàbá ẹ ọyá wípé.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday
Látọjọ́ Ajé
dọjọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Ṣọwọ́nyá yìí o,
ètò tó lóyin ládùn, wá polówó ọjà, kájébù bàjẹ́,
polówó ọjà
tàbí ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájébù bàjẹ́.
Bó ṣe jẹ́ gan-an lẹ́gbọ́n o, bó ṣe jẹ́ lẹ́gbọ́n o. Ṣọwọ́yá lẹ́tò tó ń lọ lọ́wọ́, ṣọwọ́yá lẹ́tò tó ń da atẹ́gùn láàmú, ṣọwọ́yá lẹ́tò tó lóyìn ládùn. Ẹ wá polówó ọjà yìí o, ẹ jẹ́ ká jẹ́ òbúgbàjẹ́. Mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Divine Nandi, mo rí yín, ẹ kú àbọ̀ Divine Nandi, ṣáàbí àlẹ́ wa. Ruth Ọládé Adéjùmọ̀, mo mọ̀ rẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò wa Ṣọwọ́yá rèé. Ẹ wá polówó ọjà yín. Ee, Dayọ̀ Agboola rédíò TV náà la wà o. Tẹ́yìn ò bá ti download radio application wa, ẹ lọ download ẹ̀. Wọ́n ní Ṣọwọ́yá bàbá, ẹ kú múra. Saturday máa látọ̀bọ̀gì, ó máa ṣá prapra ní Saturday sẹ́ẹ̀. Mo ní tó bá di lọ́sàn-án òní láago 4, bàbá ẹ̀rù jẹ̀jẹ̀ wọ́n fẹ́ ṣe birthday special fún bàbá ló ń ta lórí ètò Wákàtí Ìmísí. Ẹ jẹ́ pàdé bàbá ẹ̀rù jẹ̀jẹ̀ o láago 4, láago 4 lónìí lórí ètò wa. Ẹ̀tẹ̀ wá Nàìjíríà, aago 9 ni ó máa ṣá poríporí.
Akẹ́bàjẹ́ ò lè balẹ̀, kò máa lè fọṣọ, kò máa lè tọ́jú ọmọ o. Àníṣe kò lè gúnyán, kò máa lè lọ́kọ, kò máa lè ṣẹ́gbẹ́. Kò máa kúkú ṣe pé kò lè ṣe bẹ́ẹ̀ rárá. Àmọ́ kàkà kí n jẹ̀jẹ̀ kújẹ àyà bèbí mọ́ra. Akẹ́bàjẹ́ síbẹ̀ ẹ̀rọ ajá kan lè fi jẹ́ ẹ̀yẹ. Jẹ́ kó sì fẹ́ yí padà o.
Àkẹ́bàjẹ́ kò mọ bẹ́ẹ̀ sè, kò mọ oúnjẹ wẹ́ dá, kò mọ náà dá, kò máa ṣọ́pọ̀, kò lè gún yán. Mo ra mo ra mo ra mo ra mo ra kíni, mo ra panda, kò lè sebẹ̀, mo ra kúkà, kò lè lọ́ṣọ, mo ra ayọ̀nù, kò lè gbogbo ẹ̀, mo yọ blender ẹ̀ wò ó.
Jẹ́ máa wò lè pé akẹ́bàjẹ́ useless ló yẹ kí n fi sílẹ̀ kó máa lọ. Tí ó nǹkan kan wà takẹ́bàjẹ́ mọ́ ọ́ ṣe o, ìyẹn sì tẹ́ mi lọ́rùn pátápátá. Tẹ́ mi lọ́rùn.
Ìlú àkẹ́bàjẹ́ rèé. Ee, àwa tamba, àwa tamba, I can see you. God bless you. Welcome to the show. This is Ṣọwọ́nyá on Dayo Agboola Radio TV. Eh? Ah, eh, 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 gbàgàm. Eh. Yóò yé wọn lọ́la. Ah. Yóò yé wọn lọ́la. Ṣèyí Akínbínú, Ṣèyí Akínbínú, mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé o, ẹ kú àbọ̀. Ṣé àfi àlẹ́ wa, ẹ kú àbọ̀ lórí ètò wa Ṣọwọ́nyá rèé.
Tó ṣe kan wò tó bá wọn lọ kan tẹ̀ ẹ dákun jẹ́ kó ti fẹ́ bàtà. Àwọn wọn ló kàn yẹ tá Akẹ́bàjẹ́ gbà, ìyẹn ló ṣe pàtàkì. Nǹkan kan ṣoṣo sẹ́, làkẹ́bàjẹ́ mọ̀ ọ́n ṣe ò.
Ìyẹn sì tẹ́ mi lọ́rùn pátápátá.
Akẹ́bàjẹ́ mi ò mọ̀ ọ́ lè fi ọ́ lẹ̀. Wọ́n mọ̀ tẹ́ mi, ó tẹ́ mi lọ́rùn akẹ́bàjẹ́.
Yes. Ẹ jẹ́ máa tún lọ bẹ́ẹ̀ kéwàá rèé. Àlùjọ series lélẹ́yìí, àlùjọ series K1 The Ultimate. Ee. Àlùjọ series rèé, King Wasiu Ayinde Marshall. Ẹ́ Gloria Shuaibu, mo rí yín o, ẹ kú àbọ̀. Gloria gan ti dàlùjọ, Ruth ti dàlùjọ, ee, Ṣèyí ti dàlùjọ, àwọn dà.
Ṣẹ́rí gbogbo, ṣẹ́rí gbogbo, ìyàwó ìjẹ̀bú gidi ni, òun àwọn bàbá ọkọ ẹ̀ ó kúnlẹ̀. Bàbá àlùjọ.
Bàbá àlùjọ. Ee, ẹgbẹ́ lèyí, ẹgbẹ́ yìí. Alóyin lóhùn náà nìyẹn. Délé Thomas Alóyin lóhùn, one of Houston, Texas. Òun ló bọ̀ wá dalẹ̀ rú ní Baltimore níjọ́ Sátidé. Ee, òun ló bọ̀ wá play ní bẹ́ẹ̀ bàbá ló ń sá ẹ́. Délé Thomas Alóyin lóhùn rè.
To maintain if you wanna celebrate, 'cause juju music has come back to stay. They say juju is there. That's why you go back to drawing board to reform it there. Juju we never there. We got it fast and play close, we are playing there. They say juju is there. That's why you go back to drawing board to reform it there. Juju we never there. We got it fast and play close, we are playing there. If you don't know, you got to know.
Lórí aṣẹ́gun, wọ́n ní mo ti ta ludo. Ṣé ẹ ta ludo ní àbẹ́ ẹ ta ludo? Èwo la ṣe ń bẹ̀? Délé Thomas rèé, Alóyin lóhùn. Àǹtí Bukola kọ́pẹ́, àǹtí bí kọ́pẹ́ Bukola, ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní jọ Sátidé ó máa látọ́bọ́gí. Délé Thomas Alóyin lóhùn ọ̀hún wà náà fún sí Texas ló ń bọ̀ wá kàlù sí wa nìyí o. Níbi ọjọ́ ìbí baba ló ń ta ẹ́. Délé Thomas náà ló ń kọrin fún wa yóò ré gbóhùn sókè.
Kí ni yóò olówó rẹ̀ ṣe? Ìtàkùn tó ní kẹ́rin máa gòkè àlọ́.
Hip hop ló pélé yìí, jùjú hip hop ó rè.
Èmi dé Thomas, mo tún gbé tuntun dé.
Délé Thomas lẹ́ ń gbọ́ yẹn lórí ètò wa Ṣọwọ́ yá. Dayọ̀ Agboola Rédíò TV náà, ibẹ̀ láti ń tẹ̀ káàkiri àgbálá ayé o.
Tó bá ti dé party, pàdé mi kò ní kó rọra jayé. Orin ti dé, ìlú ti dé, Délé Thomas gbé tuntun dé. Ìjìnlẹ̀ orin àdìtú èdè, ṣóhun látún gbédè. Etí a kò jẹ́ kájọ máa nà kẹrẹ má bá kú.
Àwọn bàbá ló ń tá ló kọrin lọ́wọ́ o.
Pé ó fọmọ sílẹ̀.
Délé Thomas of Houston, Texas. Àlóyìn ló ń wọ̀ Houston, Texas. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ Baltimore níjọ́ Sátidé. Bàbá ló ń tá ló ń gbé Délé Thomas bọ̀ ní Baltimore. Ẹ lè mí sí ẹ. Ẹ pàdé wa. Yes. Ẹ celebrate pẹ̀lú wa. Yes. Ẹ wá búrọ́kì pẹ̀lú wa. Yes. Ẹ wá bọ́kú pẹ̀lú wa. Yes. Kọ́láwọlé ọmọ Kẹ́hìndé Èjìrẹ́. Kọ́láwọlé ọmọ Kẹ́hìndé Èjìrẹ́, mọ̀ pé ẹ̀yin mọ̀mọ́. Ẹ kú àbọ̀ sórí ètò ọmọlókù. Ọmọlókù Abidọ́là lọ́rùn. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Dìbàǹjì èwo lórí wí? Ọlọ́run máa jẹ́. God forbidden, Ọlọ́run máa jẹ́ ló débẹ̀. God forbidden. Dìbàǹjì rèé, Ọlọ́run máa jẹ́. Ọlọ́run máa jẹ́ o. Ọlọ́run máa jẹ́ o. Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, kò lè ní bàjẹ́ o. Kò ní bàjẹ́ fún wa. Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, kò lè ní bàjẹ́ o.
Different, different people in this world. Some don't like me, want to show me love.
Ìbáàjì rèé o. Ọlọ́run má jẹ́ ló pélé, God forbid.
Tell me why you wanna run me down. Tell me why you wanna see me frown. Tell me why you wanna take my crown. I put the street on the get the crown. I do it answer. No weapon fashion against me shall prosper. Some people they want make I cry, some people they pray make I die. Why? Ọlọ́run máa jẹ́. Some people they pray make I slow, some people don't want make I grow. No, Ọlọ́run máa jẹ́. Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, kò lè ní bàjẹ́ o. Kò ní bàjẹ́ fún wa. Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, kò lè ní bàjẹ́ o. Kò ní bàjẹ́ fún wa. People acting like they really care. But like Delilah, they want cut your hair. They wanting us to always live in fear. But all that nonsense we go and forget. What must I do just for you to see? Why can't we all live in unity? We have to be one community. And then we go see how we like to be. Why you dey wait? Answer, answer. Love thy neighbor as yourself. Oh, yeah. Some people they want make I cry, some people they pray make I die. Why? Ọlọ́run máa jẹ́. Some people they pray make I slow, some people don't want make I grow. No, Ọlọ́run máa jẹ́.
Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́.
Some people they want make I cry, some people they pray make I die. Why? Ọlọ́run máa jẹ́. Some people they pray make I slow, some people no want make I grow. No, Ọlọ́run máa jẹ́. Help me sing it out loud. Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, kò lè ní ìbàjẹ́. Kò ní bàjẹ́ fún wa. Ọlọ́run máa jẹ́.
Ó ṣe ní báyìí.
Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, kò lè ní ìbàjẹ́.
Oh, Ọlọ́run máa jẹ́, kò dẹ̀ ní bàjẹ́ láéláé. Mo fẹ́ padà sórí Lékè Levite ní o. Lékè Levite, mo fẹ́ padà sórí ẹ̀. Let's go. Ọ̀rọ̀.
Bèbí tó kọ lẹ́tà sí wa, ṣe bó ló ṣàyà wá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọmọ India tó kọ lẹ́tà sí mi, ṣe bó ló ṣàyà wá tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ibi àlùjọ pàṣẹ ẹnìyẹn, má bínú oje. Ah, ó ti bẹ́.
Ọmọ ládùúgbò mi, jíjí araba olùkọ́lé jíjí araba. Adémọ́lá jíjí araba ìyàwó olùkọ́lé jíjí araba. Ṣìkàlẹ̀ èmi ò jẹ́ gbàgbé. Ọjọ́ lọ́yọ̀ ọjọ́ sísí. Ọjọ́ dọ́là ọjọ́ yúrò. Ọjọ́ sáré o. Jíjẹ́ ní owó ẹ̀ o. Ṣìkà mi ò jẹ́ bá wọn bú ẹ. Ṣìkà pé jíjẹ́ ní owó ẹ̀ o. Olówó ti fi dá mi ò jẹ́ bá wọn bú ẹ. Ó ṣe sẹ́lẹ̀, ó ṣe mo dúpẹ́. Ìbí àgbà lòlò wá jẹ́ mọ́ bá lòdì ọ̀fẹ́ lọ. Ṣìkà jíjẹ́ ní ọ̀la ẹ̀ o. Ṣìkà pé mi ò jẹ́ bá wọn bú ẹ. Ẹ bá mi kí ló ti fi lọ. Àwọn sílẹ̀ yẹ mo bá rò lè yàn méjì. Èmi ò jẹ́ gbàgbé tọpẹ́tọpẹ́. Tọpẹ́ ò àkọsílẹ̀ yìí. Ẹ bá mi kí tún jí ìjìnlẹ̀ bámbámbá. Jíde ò yẹ́lò yẹ́lò. Jíde Jíde kò jẹ́ nínú ọlá ẹ̀jẹ̀ ló. Jíde ò ẹ bá mi kí ìwé. Tọpẹ́tọpẹ́ àkọsílẹ̀. Ìkó ti ṣe àkọsílẹ̀ yẹ mo bá ròde. Síbi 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 sábà ṣe lọ. Sábà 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 níta. Sábà ṣe lọ. Sábà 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 níta. Ládùúgbò mi. Títí yóò.
Ládùúgbò mi tí ń tí yó. Ẹ má bínú. Ọ̀rọ̀ tó fi ránṣẹ́ sí mi tí mo ní mo fẹ́ kà ó mò ń wá, ẹ má bínú. Olúwaṣẹ́gun Olúwaṣọgbọ́n, mo rẹ́yìn náà o. Ẹ kú àbọ̀ sórí ètò wa èé.
Yọlá ọmọ ìbá ti ṣe onílé lókè lókè. Ẹ sáré kí àbáyọ, ẹjí máyọ̀, ẹjí wọnú ọlá. Ọmọ ládùúgbò mi, iye tí yóò, yé ọmọ ládùúgbò mi. Títí yóò, ọmọ ládùúgbò mi, títí gbẹ̀gbẹ̀gbẹ̀, títí yóò, yéyéyéyéyé, ọmọ ládùúgbò.
Ẹ̀gbọ́n ládùúgbò mi tí mo tí yó.
Títí yóò. Ọkọ̀ Adédùnmí. Ọlọ́láyé mo bá òde tèmi nìkan ṣoṣo. Abíọ́dún Akẹ́kọ̀ọ́ mo díẹ̀ díẹ̀. Ọlọ́láyé mo bá òde yìí. Èèyàn kẹ́nikẹ́ni dábìlà ó tọ́jú mi. Ní Nàìjíríà, yé mo bá òde. Yé ṣe ọmọ láàdúgbò mi. Títí ó yẹ ká rẹ̀ lè gàgà ní ọdún yìí. Ó yá ká lè gàgà ní ọdún ìmá. Títí ó yẹ ká lè gàgà ní ọdún ìmá. Commissioner for Enjoyment ọdún ìmá. Tó bá yẹ gàgà ní get money all over the world. Gàgà ní get money all over the world. Gàgà ní get money, Gàgà ní get money, Gàgà ní get money all over the world. Gàgà ní get money all over the world. Gàgà ní get money all over the world. Gàgà ní get money, Gàgà ní get money, Gàgà ní get money all over the world. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo Lagos Island Connection, wọ́n ṣe kéré mọ́ ni wọ́n. Àwọn tó wà níbẹ̀, àwọn ni wọ́n ò. Oṣù mẹ́fà ló bí àti lọ́dún. Gbogbo Lagos Island Connection, wọ́n ṣe kéré mọ́ ni wọ́n. Àwọn tó wà níbẹ̀, àwọn ni wọ́n ò.
Aha. Lórí ètò wa lónìí, ọ̀rọ̀ ṣítí látòrí ìtẹ́ tá a mú bọ̀, ìtàn kékeré kan ni o. Ẹ̀yin kan ti gbọ́, ẹ̀yin kò tí ì ní gbọ́. Wọ́n fi ṣọwọ́ sí mi lórí ẹ̀rọ alágbèéká wa náà ní. Ẹ̀sìn bá ṣe sọ̀rọ̀, ẹ̀ máa fọkàn bá lọ. Ìwọ kọ́ fẹ́ sọ̀tàn tiẹ̀ náà, ọjà ẹjọ́ ẹjẹ́ kí lékè ó sọ̀tàn tiẹ̀. Tó bá parí ìtàn tiẹ̀, nínú wa sọ̀tàn tèmi ẹ̀yìn yẹ́sìkẹ́.
Ó jáde síta, ó tẹ́yìn síta, ó fi màmú oníṣòwò, ẹ̀ta sóbò fún mi, ó ra sóbò, ó mú sóbò, ó fèjì sílẹ̀, ọ̀fọ́ gbà Jésù lọ, ọmọ kékeré kan wá débẹ̀, ó wá fi ṣeré lọ, ìgbà tí bọ̀bọ̀ tají ó, bọ̀bọ̀ wá fi, ó ní ta ló gbé sóbò mi, ta ló gbé sóbò mi, ta ló gbé sóbò mi, bá mi wá gbé sóbò mi. Let's go. All right. Ìgbà tí bọ̀bọ̀ bá rí pé ó ìpè ti fọ́. Ó ní ta ló bá gbé sóbò mi, ta ló bá gbé sóbò mi, ta ló bá gbé sóbò mi, ìbá mi wá gbé sóbò mi. Níṣe níṣe. Níbi owó ẹ̀dá, ṣèbí kádàrá ni, àní owó ẹ̀dá, ṣèbí kádàrá ni. Wọ́n bá sọ pé kò sọ, wọ́n bá sọ pé kò sọ, wọ́n bá sọ pé kò sọ.
Mo ní ọ̀rọ̀ mímọ́ látọ̀rí ìtẹ́. Àwọn ìbéèrè kan wà ní máa jù síta. Mo fẹ́ káwọn èèyàn wa bá wa dáhùn ẹ̀.
My enemy no go last o.
I go dey ṣakọ, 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 my enemy no go last o. I go dey ṣakọ, ẹ ṣé, ẹ ṣí mi sílẹ̀, ẹ ṣé, ẹ ṣí mi sílẹ̀, orí tẹlifíṣàn kò lè máa ṣó, orí tẹlifíṣàn kò lè máa ṣó.
Ẹ ṣé, ẹ ṣé tẹ̀ ṣí mi sílẹ̀. Orí tẹlifíṣàn, mo fẹ́ sọ, mo fẹ́ sọ, mo fẹ́ sọ bí èdè Ìbàdàn. Wọ́n ní
Èmi ò jẹ́ gbàgbé, ó ní tìǹbù. Lódò ṣé mo bá
Wọ́n ní ní ọjọ́ kan, ẹ wò ó, ẹ wò ó. Mo ní ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ ni. Wọ́n ní lọ́jọ́ ọjọ́ kan, ọjọ́ ọjọ́ kan, kí ni ìtumọ̀ ọjọ́ ọjọ́ kan? Lọ́jọ́ ọjọ́ kan, kí ni ìtumọ̀ lọ́jọ́ ọjọ́ kan? Wọ́n ní lọ́jọ́ ọjọ́ kan, ó tilẹ̀kùn ẹ, ò ní lè ṣí mọ́. Lọ́jọ́ ọjọ́ kan, wàá tilẹ̀kùn ẹ, ò ní lè ṣí mọ́. Kí ló dé? Wọ́n lọ́jọ́ ọjọ́ kan bọ̀ lóye pé aṣọ tó fẹ́ràn jù ú, tó o bá tẹ̀ di fọ́, tó ti wo pé òun ni wàá wọ̀ lọ́tún la, bóun ni wàá wọ̀ lọ́la, bóun wàá wọ̀ lọ́jọ́ wà báyìí, o ò lè ráyè wọ́. Ọjọ́ ọjọ́ kan ni o. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́nu o. Wọ́n lọ́jọ́ ọjọ́ kan bọ̀, oúnjẹ ẹ tó fẹ́ràn jù, oúnjẹ tó fẹ́ràn jù, wọ́n gbé síwájú ẹ báyìí, ò ní lè jẹ́, ó bọ̀. Wọ́n lọ́jọ́ ọjọ́ kan sì ń bọ̀ lóye pé oúnjẹ ajẹ́kẹ́ inú tó bá jẹ́ báyìí, ò lè yá, ò sì lè tọ́. Ọjọ́ ọjọ́ kan ni àwọn ọ̀jọ̀gbọ́n náà ná sẹ́ńdẹ̀ sí wa. Yóò mọ̀ yà yín lẹ́nu pé èwo ni ọjọ́ ọjọ́ kan. Cecilia Adéṣẹ́wà Adébísí, ẹ ṣeun, wọ́n ní òdodo ọ̀rọ̀, ìdodo ọ̀rọ̀ nu. Ọlátórègún òkú ẹbí ẹ̀ Fúnkẹ́, mo rí yín o. Ọlátórègún òkú ẹbí ẹ̀ Fúnkẹ́, mo rí yín. Àdé ọjọ́jọ́ ọjọ́ kan ń bọ̀ tẹ́ máa tilẹ̀kùn yín tẹ̀ ní lè ṣí mọ́. Ọjọ́ ọjọ́ kan wà tó yẹ pé aṣọ tẹ́ fẹ́ràn jù, tẹ́ bá fọ gan, ẹ̀tẹ̀ ní lè wọ́ mọ́. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tó yẹ pé oúnjẹ tẹ́ fẹ́ràn jù náà gbé wájú yín gan, ẹ̀ ní lè jẹ́. Àlọ́jọ́ ọjọ́ kan ń bọ̀ tó yẹ pé ohun tẹ́ ẹ jẹ àti ohun tẹ́ ẹ mu, ẹ̀ tí ẹ lè yà mọ́gbẹ́ mọ́, kò lè jáde lára yín mọ́. Ọjọ́ wo lọ́jọ́ òun? Ọjọ́ ìdájọ́ nu. Wọ́n ní ọjọ́ ọjọ́ kan wà tó yẹ wípé gbogbo síbi yín kò ní kúlẹ̀ bàtà yín, gbogbo tẹ́ ẹni fọjọ́ òwúrọ̀ ṣe, ẹni fọ̀sán ṣe, tẹ́ falẹ́ ṣe, kò lè wúlò fún yín mọ́. Wọn lọ́jọ́ ọjọ́ yẹn ń bọ̀. Wọ́n ní lọ́jọ́ kan, ẹ̀ tó yẹ pé òun lẹ fẹ́ràn jù, tẹ́ ẹ lọ́ọ̀fù jù, tẹ́ ẹ nífẹ̀ẹ́ jù, òun gan òtẹ́ lè súnmọ́ yín mọ́. Ọjọ́ ọjọ́ yẹn ń bọ̀. Torí bò ní ṣe rí kọ́ ló máa rí tomorrow. Ìṣẹ́ tí lówó, ìṣẹ́ tí lọ́lá. Wọ́n lọ́jọ́ ọjọ́ kan ń bọ̀ tí wàá ronú kí ló lè ṣe, ṣùgbọ́n tó ní lè ṣe é. Awọ láti gbápá, ò ní lè gbápá. Tó wù ọ́ láti gbẹ́sẹ̀, tó ní lè gbẹ́sẹ̀. Ọjọ́ ọjọ́ kan nù o. Wọ́n lọ́jọ́ ọjọ́ kan ń bọ̀ tí pọ̀ pẹ̀lú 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 ìyàwó lọ́ta tí ò ní jẹ́ ń bẹ̀ tẹ̀mí ọmọ dùn áyín.
Wọ́n lọ́jọ́ ọjọ́ kan ń bọ̀ tó yẹ kó wọ́n máa rí fáyẹ as corpse. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí wọ́n á ní corpse, wọ́n ní sọ pé body ẹ̀ mọ́. Wọ́n ní ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí wọ́n á fi wọ nìkan sínú ilé kan tó àmọ́ dágbé ilé tó ń pè ní grave. Tó yẹ pé kálukú apẹ́yìn dà wọ́n ń lọ. Ṣé ẹ ronú ọjọ́ kan yìí? Tó o bá ronú ọjọ́ kan yìí, ṣe rere, ṣe rere, ṣe rere.
Aláṣẹ ìdè ìdè bí mọ́tìlì abẹ́bí mọ́tìlì abẹ́bí mọ́tìlì aláṣẹ ìdè bí fíṣítì aláṣẹ ìdè bí hotels.
Wọ́n ní ọjọ́ kan ń bọ̀ lóye pé ohun tí o fẹ́ràn ni àtàwọn èèyàn tó fẹ́ràn ni wọ́n kọjá lẹ́gbẹ̀ẹ́, ò lè ṣe kankan sí. Wọ́n lọ́jọ́ ọjọ́ kan ń bọ̀ tó yẹ pé tó o bá di èmi mú ẹ mú, o ò lè release ẹ̀, wá kàn fà á sí mú, ó tán, o lè ní jáde. Yẹmí Yẹmí, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Lékèlè bàtìlé òun ló bá wa dá sórí ètò lọ. Ṣọwọ́yá lètò tó ń datẹ́gùn láàmú orí ètò wa, Ṣọwọ́yá la wà. Mo tó bá di láago 4 òní, Maryland time, ẹ jẹ́ pàdé bàbá wa ẹ̀rù jẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀, bàbá ló ń tà birthday special náà ṣe lónìí lórí ètò Wákàtí Ìmísí. Aago 9 ni o ní Nàìjíríà, aago 9 ní UK. Ẹjọ́ ìwà, ẹjọ́ ìwà, ẹjọ́ ìwà. Òpómúléró ọmọ Yorùbá, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Òpómúléró ọmọ Yorùbá, presenter tó mòye bó ni. Ẹ kú àbọ̀ sórí ètò wa o. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà. Tó ṣọwọ́ yá ló ń lọ lọ́wọ́, òun ló ń lu atẹ́gùn ní gbájà, ló ń ṣàtẹ́gùn ní ṣe ìṣàṣìbáṣìbò. Lékè lẹ́bàá ẹ̀ ló bá a forí sí. Mo ní ọjọ́ ọjọ́ kan wà tó o máa káwọ́ sẹ́yìn rojọ́ níwájú jọ́ọ̀jì. Ẹ̀yìn. Wọ́n ní ọjọ́ ọjọ́ kan lé ṣinṣin àtìtún àtìdín náà máa ṣe àpérò lérí rẹ̀. Ọjọ́ ọjọ́ kan ni o. Wọ́n lọ́jọ́ ọjọ́ kan wà tẹ́nìkan ó pè ẹ́ tó jẹ́ nígbà tó ò ní ọkọ̀ òun lọ. Lékè lẹ́bàá ìgbóhùnsókè náà ń bọ̀.
Olórí Safana, Safana. Yahuse o, Yahuse o, Yahuse bàbá, Yahuse o. Ẹ bá mi kí bàbá Kẹ́mi, Yahuse o. Yahuse o, Yahuse o. Yahuse lọ, Yahuse o. Yóò jẹ́ gbàgbé àdínní, Yahuse o. Ọkọ rẹ̀ mo kí ẹ kí ẹ, Yahuse o. Ẹ bá mi kí wá ń dé, Yahuse o. Ojúbà ṣẹ̀rí lọ́fà, Yahuse o. Àbí Bọ́lá ìwọ́n mi dé, Yahuse o. Torí Santos mi nìkan ṣoṣo, àbúrò gábí yé mo bá rò. Olórí kí n máa sọ wípé àwọn kan wáyé wá ṣiṣẹ́.
Lójú lójú lóde gbùràgbùrà.
Wọ́n wáyé wá gbowó. Àwọn ọ̀tá ẹ̀ wáyé wá ṣiṣẹ́. Wọ́n wáyé wá gbowó. Àwọn ọ̀tá ẹ̀ ṣiṣẹ́.
Debbie Umar. Àbúrò mi ọ̀wọ́n, mo rí yín o, ẹ kú àbọ̀ lórí ètò.
Ọ̀tá ẹ̀ wáyé wá ṣiṣẹ́.
Debbie Umar, gbóò ní iṣẹ́ wa.
Wọ́n wáyé wá gbowó. Orí lórí ṣe. Orí orí lórí ṣe. Bí ti Santos, Èdùmàrè fún mi ní mọ̀ nílò. Yéyéyé. Èdùmàrè fún mi ní mọ̀ nílò. Yéyéyé. Èdùmàrè fún mi ní mọ̀ nílò. Santos ẹ̀ Èdùmàrè fún mi ní mọ̀ nílò. Orí lórí ṣe.
Lèkè lẹ́bà, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ṣé lèkè lẹ́bà yìí. Wọ́n ń jó lọ.
Olúwa ló bá wa bọ́ iṣẹ́ o. Lẹ́yìn ló bá wa bọ́ iṣẹ́ o.
Okay, I wanna see yọkọlú yọkọlú.
I wanna see tán. I wanna see tán. Torí gbogbo olólùfẹ́ wa. I wanna see tán. Mo sọ pé
Ìbárapá ṣìgbòrò gbogbo yàrá yó. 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 Àlòkù máa máa jáyé. Ẹ̀yin lẹ́mọ̀ ṣé òkò rí. Lówó mi bá ti dé pẹ́rẹ́. Ọmọlúwàbí ni máa fi ṣe. Lówó mi bá lọ dé pẹ́rẹ́. Ọmọlúwàbí ni máa fi ṣe.
Títí Ṣọlá Adédèjì.
Máa jẹun tó dára sí
Ọkọ mi pé
aṣọ tó dára sọ̀rọ̀.
Ẹni bàbá Israẹli ni
Bàtà tó dára sí
Ẹ̀gbọ́n mi Sunday.
Bàtà tó dára sọ̀rọ̀.
Orí mi ò mọ̀ nípa tí mo lè bá mi kí sáré.
Máa jẹun tó dára sí 1, 2, 3, 4, 5, 6, 7, 8,
Ọláyọ̀mí.
Ee, lékè lẹ́bà tì yẹn. Lékè lẹ́bà. Adéwálé Ọlọ́lá, ẹ̀rọ fún àbọ̀ sórí ètò. Ó mọ̀ tó jọ́ mẹ́ta. Ó ní. Ẹ kú àbọ̀. Ee. Tí ẹ bá wojú aago yín báyìí, aago 2 kọjá ìṣẹ́jú 2 lọ́dọ̀ tiwa o. Adéwálé Ọlọ́lá ó ní watching with engineer lọ́wọ́ ẹ̀. Bá mi kí bàbá o, bàbá nìyẹn. Bá mi kí engineer lọ́wọ́ ẹ̀. Bá mi kí bàbá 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 nù. Sọ pé mo sọ pé how are you, sir? Adéwálé Ọlọ́lá, bá mi sọ pé mo ní how are you, sir? God bless you, engineer Ọlọ́wẹ̀. God bless you, sir. Adéwálé Ọlọ́lá, mo ní ẹ káàbọ̀ sórí ètò. Adémi ní kọ́, àwọn tí mẹ́rin náà ń kọ́. Orí ètò Ṣọ́wọ́yá rèé o láti lára Agbọ́lá Rédíò TV. Mo ní tó bá di láago 4, ẹ pàdé bàbá wa Ẹ̀rù Jẹ̀jẹ̀ lórí ètò. Bàbá wa Ẹ̀rù Jẹ̀jẹ̀, wọ́n ń bọ̀ lórí ètò láago 4 òní. Bàbá ló ń tá birthday special náà lọ́wọ́ bá wa ṣe o lórí ètò wa Wákàtí Ìmísí. Amos Olúwọlé Ọmọtúndé JP, mórí yín o, ẹ kú àbọ̀. Amos Olúwọlé Ọmọtúndé JP. Túndé Fáòkúnlà, mórí yín o. Túndé Fáòkúnlà, ẹ kú àbọ̀ sórí ètò wa. Èé. Èé. Ọmọ ládùúgbò mi tí ì yó ẹ́. Ládùúgbò mi tí wò tí yó ẹ́. Ẹ ṣe lékelẹ́ báyìí, ẹ ṣe lékelẹ́ báyìí, ẹ já gbọ́dọ̀ Ayébẹ́lẹ́. Ayébẹ́lẹ́ rèé. Ẹ. Bàbá fún mi lágbára kí n lè fẹ́ ọdún fàdákà lọ yẹ.
Àní òun mi lágbára kí n lè fẹ́ ọdún wúrà lọ. Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ ló ń kọrin lọ́wọ́ o, ọjà.
Ìwọ nìkan ni mo fẹ́. Ọlọ́run iná ṣẹlẹ̀ bàbá kí n fẹ́ ọ sí Kristi, kí n fẹ́ ọ sí Kristi, kí n fẹ́ ọ sí mi lágbára kí n lè fẹ́ ọ ju fàdákà.
Akínfàd Akínfàd, ẹ kú àbọ̀ o, mo rí yín. Orí ètò wa, ètò yín, ṣé wẹ́lẹ́ náà láwà o. Ẹ wò ó, ó ló di pé à ń bá apẹ̀lá kejì lọ. Ẹ jẹ́ ìfẹ́ dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa. Ayébẹ́lẹ́ ń bọ̀, jẹ́ dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa náà.
Bàbá ọ̀gángan. Èmi ò mọ̀ o. Èmi máa mọ̀ o. Bàbá ọ̀gángan.
Alágbára ni Jésù mi à. Alágbára.
Ayébẹ́lẹ́, mo ní mò ń bọ̀. Ayébẹ́lẹ́, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Alágbára Jésù wa, mò ń bọ̀.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Alóńtà rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at this pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ètò tá a fẹ́ gbọ́, Dayọ̀ Agboola rédíò TV. Lórí àlẹ́tò, ètò tá a fẹ́ gbọ́, Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday, látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Lórí àlẹ́tò, ètò tá a fẹ́ gbọ́, Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, tó ń yá yìí o, ètò tó lórí ládùn, polówó ọjà, ajébùgbàjẹ́, polówó ọjà, tàbóhunkóhun, ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Tó ń yá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o, Dayọ̀ Agboola rédíò TV. Tó ń yá yìí o, ètò tó lóyìn ládùn, polówó ọjà, kájébùgbàjẹ́.
Mo fẹ́ gbórin eléyìí sí. Ẹ rí pé lẹ́nu ijọ́ 3 mi ò play ẹ̀, torí táwa ti play àwọn orin YouTube máa ń block ẹ̀ ní. Ẹ jẹ́ sáré lò ó kó ló di pé wọ́n máa block ẹ̀.
Ọmọ bẹ̀ta yé máa sùn, kàkó yé máa sùn, bẹ̀rẹ̀ tó bóyá gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́, gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, ẹgbẹ̀rẹ̀gbẹ̀. Ìjọ tí mo tó lọ́nà tó pariwo, èyí ń kọ́, ọ̀la ń kọ́, ọ̀túnla ẹ̀wẹ̀, àwọn alálèlú wa torí ẹ máa jó lọ. Ọmọ ìyá tíjà, àwọn jọ̀sí wọlé, wọ́n tún gbé water bottle wọlé. Bóyá yé máa sùn.
Yé máa sùn gbà kó jẹ́ àníkí yé máa sùn ẹ gbẹ́ngbẹ́dìgbẹ́gbẹ́ gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́ gbẹ́ngbẹ́dìgbẹ̀rẹ̀gbẹ̀ ẹ.
My belle o, my head o, orí mi my belle o, my head. I no wan dey upload throwback money mọ́. My head lójúmọ́, àìjẹ́ fresh máa wọlé. My head. Àlẹ́mọ̀ Kútì, Bàjọ́jà ìfẹ́ kádà. My head. Wọ́n fẹ́ rí Ramon Jago, Túlẹ̀ wáyà. My head. Mọ̀, Naija, Senegal, Congo, Orange Limpopo, Zambezi. Ọmọ ẹ̀ta yé máa sùn. Ọmọ alájà gbà ó bá àyè máa.
Ó dá wọn jẹ́ wọn jẹ́ mọ́. Ẹ jẹ́ kí Wàsíù wọlé lóde. Wàsíù rèé, olúwayé fújì.
Bèbí mi sọ́kọ̀lọ̀ ẹ o, kájọ máa rock. Bèbí mi sọ́kọ̀lọ̀ ẹ, kájọ máa rock.
Ara àwọn àwo tó ṣàpòrópòrò rèé o. Ẹni wíwá tó bá jáde, àwọn èèyàn máa ń jó ní ẹjọ́.
Bèbí mi sọ́kọ̀lọ̀ ẹ o, kájọ máa rock. Bèbí mi sọ́kọ̀lọ̀ ẹ, kájọ máa rock.
Ṣé kọ́nà tó bá ṣò ló máa jẹ́ máa rock? Àbẹ́fẹ́ rock already. Yeah.
Bèbí mi sọ́kọ̀lọ̀ ẹ o, kájọ máa rock. Bèbí mi sọ́kọ̀lọ̀ ẹ.
Lórí ọwọ́ yẹn tá wà. Ṣọwọ́yá náà ló ń lọ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Àjọ máa lo gba yí pẹ́ ní. Mo ní kẹ́ ẹ pàdé wa láago 4 lórí ẹ̀rọ alágbéwá yìí. Ẹ pàdé wa láago 4. Bàbá ẹ̀rù jẹ̀jẹ̀, bàbá ẹ̀rù jẹ̀jẹ̀ ẹ̀yìn. Wọ́n ń bọ̀ wá ṣe birthday special bàbá ló ń sá. Òkè láyé wa adùn bí oyin, ká má máa yọjú, ká rówó pẹ̀lú ọmọ. Epo, epo, epo. Epo engine oil.
Tó máa ṣàmọ́dún ni. Àkàlàmọ̀gbò mo ní kí n pọdún jẹ, ọdún òní pa wá jẹ o. Àjọ máa ṣàmọ́dún ni ee.
Baba no go die unless tó bá darúgbó. Baba no go die unless tó bá darúgbó. Baba, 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 Baba no go die unless tó bá darúgbó. Baba no go die unless tó bá darúgbó. Na jejejeje I sit down for my house. And na jejejeje I sit down for my house.
Ee, kí Wàsíù Àyìndé náà lẹ́ ń gbọ́ lọ́wọ́ yẹn o. Àní ìṣẹ́jú 13 sí lórí ètò yìí. Wọ́n ní jẹjẹjẹjẹjẹ mọ́jẹ dágúró o, dágúró òṣèkú jẹ́, dágúró òṣèkú jẹ́ ẹ́.
Ẹni wá kí mi nílé ẹ̀ máa kú wá bọ̀ sí o. Ẹni wá kí mi nílé ẹ̀ máa kú wá bọ̀ sí o. Ẹni wá kí mi nílé ẹ̀ máa kú wá bọ̀ sí o.
Mo rí yín o, bẹ́ẹ̀ ṣe wọlé. Yínká Kéjì Adébáyọ̀, mo rí yín, ẹ kú àbọ̀. I listen to my music.
My dance to my sound.
This is consolidation, consolidate o. Hey. Consolidation rèé. Ismail Ọláìdé, wọ́n ní yà too much sir, ọ̀la yín ni àtọ́lá Ọlọ́run. Ẹ wo, ó mọ̀ pé sí lára ń dì. Ẹ̀yà ètò send birthday present yín kíákíá, birthday gift yín. Toríjọ Sátidé ni bàbá ló ń tàṣe birthday yẹn, ó máa ṣá pórípórí. Ẹ̀yìn ẹ kò ní ìdìpẹ́ wá, ẹ̀yẹn send birthday gift yín. Ẹ send ẹ̀ bóyá wọ Bank Amẹ́ríkà ló wọ Wells Fargo ló wọ PNC. Ìwọlẹ̀ nínú mẹ́ẹ̀ta ó wà bẹ́ẹ̀.
Wọlé jó, wọlé jó,
Consolidation rèé by King Wasiu Ayinde Marshal. Ìtàn wa tá a fẹ́ mú wá lónìí ó di short jù, olóyè ká sọ pé a máa postpone ẹ̀dọ́lá torí tàbá ní ká sọ èyí tó gùn, ọjọ́ máa lọ. Bàbá wa ẹ̀mí ẹ̀yẹ́ sì ń bọ̀ lórí ètò láago 4. A ní láti get studio ready kó tó ti pé bàbá wa ẹ̀mí ẹ̀yẹ́ dé, ẹ mọ̀ bẹ́ẹ̀.
Ìdè o. Ultimate rèé. Olúwàndé Abraham Olúmídé. Olúwàndé Abraham Olúmídé, mo rí yín o. Ẹ kú àbọ̀.
Consolidation tí mo ń sọ my Consolidation tí mo ń sọ Àyìndé. This is the music of 90s. For the new generation. Olóyè ká jọjọ́. Ìmọ̀lọ́mọdé yòókù mi. Mi ọkọ̀ àríyàtò mi ní ìlú ti máa gbọ́. Consolidation tí mo ń sọ my pàdé o. Bílù bá lọ nísàlẹ̀, bómi bá lọ lókè Àyìndé. Consolidation ló ń pẹ́ my pàdé o. Orin consolidation ló ń pẹ́. Wá bí pẹ̀lú
Mo mọ̀ pé nǹkan ń jó consolidation yẹn lọ́wọ́lọ́wọ́.
pẹ̀lú
Ẹnìkan sọ wípé má yọ kúrò ń bẹ́ẹ̀.
wá bí pẹ̀lú ojú mi Àyìndé o.
Gbogbo ẹ̀ tẹ́ bá fẹ́ jó consolidation yìí, ẹ pàdé wọn Sátidé.
Òkè àgùnlá o.
Ẹ pàdé wọn Sátidé. Níbi tí Délé Thomas ó ti mọ kàlù sí yín dì í.
Òkè àgùnlá o.
Níbi aago bàbá ló ń ta.
Ọ̀rọ̀ mi lókè àgùnlá. Àyìndé ó gbọ́dọ̀ gbọ́.
Ọ̀rọ̀ mi lókè àgùnà, mi ò gbúdọ̀ jábọ́.
Gbọ́dọ̀ gbọ́. Orí lókè àgùnlá o. Orí tàlà o. Òkè àgùnlá. Orí tàlà o. Àyìndé wá sí o. Àyìndé wá sí o. Àyìndé wá sí o. Àyìndé wá sí o.
Ọ̀dà orí ẹ̀yọ̀ lélẹ́yìí kíá ó ti jáde.
Ìsàlẹ̀ Èkó, àwọn ló ní wọ́n, tiwa náà ń ṣe.
Ẹ̀jẹ̀ àgbẹ̀yọ.
Ibẹ̀ náà ń dẹ́dẹ́, adé orí ọba.
Yes, orí ètò wa, ètò yín, Ṣọ́wọ́yá náà lẹ́sìn wa o. Ẹ má jẹ́ ó jọ bí àrà lójú yín. Mo ní tó bá di láago 4 lónìí, Maryland time nìyẹn o, aago 9 lólèdè Nàìjíríà, aago 9 ní UK lọ́hùn-ún. Ẹ pàdé bàbá Ẹ̀rùjẹ̀jẹ̀ lórí ètò Wákàtí Ìmísí. Bàbá Ẹ̀rùjẹ̀jẹ̀ lórí ètò Wákàtí Ìmísí lórí rédíò station wa náà ni àti tẹlifíṣàn wa. Bẹ́ẹ̀ máa wò láàbù nìyẹn.
Gbéyọ gbéyọ bó sì á gbéyọ. Gbéyọ gbéyọ mo máa gbéyọ máa làlùyọ ee. King Sunny Adé.
Ẹ tẹ̀lé mi ká lọ. Abẹ́rẹ́ máa ń gbé sọ́jọ́ wà á gbé ọdún tiwa. Ẹgbẹ́ rí ẹ máa ti gbé ṣe yọ ẹ̀rọ ojú ayé. Gbéyọ̀ gbéyọ̀ mo ti yá gbéyọ̀. Gbéyọ̀ gbéyọ̀ mo ti yá gbéyọ̀. Abẹ́rẹ́ máa ń gbé sọ́jọ́ máa gbéyọ̀. Ẹgbẹ́ rí ẹ máa ti gbé sẹ́yọ̀.
Ẹ̀yin olólùgbọ́ wa, ẹ̀yin èèyàn àwòrán wa, tí ẹ bá wojú aago yín, ẹ rí i pé ìṣẹ́jú 3 la ní lórí ètò yìí, torí pé aago 7 ó kọjá ìṣẹ́jú 27, agogo 2 kọjá ìṣẹ́jú 27, 2:27. Láìpẹ́ láì jìnnà, a bẹ̀rẹ̀ sí ní round up ká lè ṣe ìgbáradì fún ètò aago 4 pẹ̀lú bàbá wa ẹrù jẹjẹ. Gbéyọ́gbéyọ́ rèé, bó ṣe máa gbéyọ́ ẹ̀. Abẹ́rẹ́ kì í yé gbé sáṣọ o. Ìwọ tó ń padà yìí tó ń bí mi nù o, kò dúró ká parí ètò.
Abẹ́rẹ́ máa ń gbé sàṣọ máa gbé yọ. Ẹgbẹ́ rí a máa ti gbé sẹ́yọ̀.
Gbéyọ́ gbéyọ́ àṣìmá gbéyọ́ ẹ̀. Mo nílò aago 4 lónìí. Ẹ pàdé bàbá wa ẹ̀rù jẹjẹ lórí ètò Wákàtí Ìmísí ẹ̀yìn birthday special náà pẹ̀lẹ́ yìí o, lórí rédíò station wa náà ní Dayo Agboola Radio TV. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ lórí rédíò wa lẹ́wọ́n máa wò lórí tẹlifíṣàn, bákan náà lẹ́wọ́n máa wò lórí YouTube straight. Ó ṣá pìrìpìrì, ó ṣá pòrópòrò. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀jẹ̀ jẹ́ wa lónìí o lórí ètò wa.
Abẹ́rẹ́ máa ń gbé sàṣọ máa gbé yọ. Ẹgbẹ́ rí a máa ti gbé sẹ́yọ̀.
Gbéyọ gbéyọ bó ṣì á gbéyọ. Ọlápàrè Ọláwùmí, Ọlápàrè Ọláwùmí, ẹ mọ̀ kúrọ̀ lẹ́ẹ̀ bó o ní à ń retí yín jọ Sátidé o. Ẹ gbé kámẹ́rà yín dání o.
À ń retí yín jọ Sátidé, ẹ gbé kámẹ́rà yín dání. Mr. Ọláwùmí, ẹ gbé kámẹ́rà dání, mú àpè yín lẹ́yìn ètò. Ẹ kú àbọ̀, wọ́n ní ẹ kú ètò, ẹ wò ó. Wọ́n máa wí pé ẹ ń bá bómi ìṣọwọ́ ńkọ́ o, ó mọ̀ bóúnjẹ. Ẹ ń bá ti bórí ọ̀fẹ́, ó bá dùà. Èyí tí ẹ báyìí náà náà pè ní program. Ẹ ti bá ètò láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ wò, ẹ jẹ́ pàdé tó bá dago 4. Ẹ jẹ́ pàdé láago 4 lórí ètò wa Wákàtí Ìmísí pẹ̀lú Bàbá Ẹ̀rù Jẹ̀jẹ̀. Wákàtí Ìmísí pẹ̀lú Bàbá Ẹ̀rù Jẹ̀jẹ̀. Yẹ́sìkẹ́. Ẹ jẹ́ rè jíjó kábíyèsí o. Mo rí Alájà tán wọlé, Alájà Jùmọ̀kẹ́ Yusuf. Ẹ kú àbọ̀ o, Alájà Mẹ́ríkẹ́. Alájà tuntun tó yẹ ti Mọ́kàdé. Ẹ kú àbọ̀. Ẹ jẹ́ rè jíjó kábíyèsí. Mo ní ọba Èdùmàrè tó ń ṣaláyé láàánú, olú ọba tó ń jẹ́ èmi lèmi ni. Òun ni kábíyèsí, òun ni kábíyèsí tàbẹ́ máa yìn o. Ijó ẹ̀ náà lábẹ́ jó yìí. Bàbá tó dá wá sí, bàbá tó yọjú ẹ̀ tó mọ́lẹ̀ sí wa lára, ó fún wa létí àfi ń gbọ́ràn, ó fún wa lójú àfi ń rí, ó fún wa lẹ́nu àfi ń sọ̀rọ̀ àfi ń ta. Ẹ jẹ́ lọ jíjó kábíyèsí. Tẹ́nikẹ́ni bá bí ọdún ọlọ́nà tó ní o mọ́ jíjó kábíyèsí, ọba sọ fún yìí. Tẹ́nibọ́dì bá fẹ́ dọ̀lù ẹ, wàá sọ pé kò sí.
If anybody want know you, tell them say,
Ìbílẹ̀ o, ìbílẹ̀ o, ìbílẹ̀ o, ìbílẹ̀, kí nìyẹn, kí nìyẹn, ṣé kò sí, ṣé kò sí? Because Olúwa bless you o, ìbílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. A, E, A, O, Ẹ, A. Ẹ̀mí mílẹ̀ jẹ́ jíjó kábíyèsí oje. Ẹ pàdé wa o, ẹ pàdé wa lórí ètò wa. Ẹ pàdé wa lórí ètò wa Wákàtí Ìmísí ló wá ní láago 4 pẹ̀lú bàbá wa Ẹrù Jẹjẹ. Ẹ pàdé wa pẹ̀lú bàbá wa Ẹrù Jẹjẹ lórí ètò wa, ètò yín. Ẹ tó bá di láago 4 òní, ẹ pàdé wa. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ join wa lónìí o. Olúwa ọba yóò máa wà pẹ̀lú yín. Ijó ijó ló máa jẹ́ tiyín. Ẹ a máa jíjó kábíyèsí náà ni bá a ṣe ń parí ètò lónìí. Ẹ ṣé, ẹ join wa láago 4 pẹ̀lú Ẹrù Jẹjẹ. Ẹ̀yin tẹ́ fẹ́ bá wa Ẹrù Jẹjẹ ya fọ́tò, ẹ pàdé wa ní stúdíò. Ẹ ṣé, Bákàrè Dámilọ́lá, mo rí yín o. Ẹ ṣé, kí nìyẹn? Ẹ kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Ìbílẹ̀ o, ìbílẹ̀ o, ìbílẹ̀ o, ìbílẹ̀. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless you o. Ìbílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Jẹ́ kí n jíjó kábíyèsí. Ó dáa. Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, ẹ bá gbóhùn sókè o.
Ó máa ró, ó máa ró, ó máa ró. Ó máa ró, ó máa ró, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró.
Agogo ayọ̀ mi, ó máa ró. Oró kan ó kan ó, oró kan bẹ́ kan bẹ́. Oró kan kó kan kó kó, oró kan bẹ́ kan bẹ́. Ibi gbogbo tí mo bá wà, ó máa ró. Lórílẹ̀-èdè Amẹ́ríkà, ó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, ó máa ró. Àti káàkiri àgbáyé, ó máa ró. Oró kan kó kan
Kóró kango kango, kóró kangẹ kangẹ. Kóró kango kango, kóró kangẹ kangẹ. Àní kóró kango kango, kóró kangẹ kangẹ. Ilẹ̀ òní mọ́ máa rí.
Ó dàbọ̀.